Ẹgbẹ́ mi ti bá mi jà rí pé why tí màá fi máa direct film. Ẹgbẹ́ mi ti ṣọ̀tẹ̀ mi rí ìdíṣẹ́.
Pẹ́ ẹ̀ mọ̀ ṣe àbí báwo?
Ọ̀tẹ̀ ní ìgbà tóun ò lè ṣe é, ṣùgbọ́n wọn tẹ́mi àti wọ́n jọ bẹ̀rẹ̀ tá a jọ wà, wọ́n tún jọ pàdé, ó tún ń rojọ́ yẹn létí wọn, wọ́n tún sọ fún pé à Àrèjà àti kékeré ló ti ń direct. Bó tó bá ilé iná sọ, ó bá ṣe ọdún sọ ọdún ní Àrèjà ìgbà tí gbogbo wa wà ní kékeré gangan ló kọ́kọ́ láyà gan tó ti kọ́kọ́ direct láàrin wa. Tọdún sọ bẹ́ẹ̀ fún kò rẹ ń tọ̀hún.
Kò tún rẹ̀ wọ́n tún Continue.
Kò rẹ. Ó ti dọ̀dọ̀ Ṣẹ́gun Ògúngbè. Ah, Ṣẹ́gun, báwo la Àrèjà ṣe máa direct? Ah, Àrèjà, ah, ó máa direct film dáadáa pàápàá dáadáa pé ah, Àrèjà àti ṣe director bó ṣe wà yẹn kò kọ́kọ́ máa ṣaláìsàn ara ẹ̀ ní kò tún rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti bá mi jẹ́ kí ó mọ̀ pé pátákó kì í ṣẹgbẹ́ pálí àbáwọn ṣe ń pè ṣe ti get. So Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí ìgbà ẹ bá dé tó bá ń rè ní lọ́wọ́, má fi gbéra, má fi wá pé èmi ni, èmi ni, má fi kún, má fi kún. Ìbájọ́ oògùn ló ń lò, ó máa rẹ oògùn yẹn jọ́ kan. Ìbáàjọ́ Ọlọ́run ni, Ọlọ́run yẹn mẹ́lòmíì bọ̀. Ohun tí wọ́n ti ṣe lẹ̀, ibi tó ṣe sí ló máa máa jẹ lọ.